Elédùà, Àdùnní òpó, Àdùnní òpó, Àdùnní òpó, igi wọ́rọ́kọ́ tí dáná rú, àròkàrò tí dọbẹ̀ nù, ògbójúlóògùn kan máa jẹ́ ń kó bàjẹ́ bá gbórí ara rẹ̀ lẹ̀. Àdùnní ó gbà. Àdùnní, Àdùnní, Àdùnní.
Àdùnní opó. Àdùnní. Àdùnní opó. Àdùnní. Aládùnní opó. Àdùnní. Alágógó lẹ́kànlẹ́kàn, abẹ́yìn aró gẹ́lẹ́mọ̀ gẹ́lẹ́mọ̀, ó ń lọ lóde kò kára lé. Opó. Àdùnní opó. Àdùnní. Àdùnní opó. Àdùnní. Alágógó lẹ́kànlẹ́kàn, abẹ́yìn aró gẹ́lẹ́mọ̀ gẹ́lẹ́mọ̀, ó ń lọ lóde kò kára lé. Àdùnní opó. Àdùnní opó. Àdùnní opó.
Ìdágìrì, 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 ìdágìrì ooo! Ìdágìrì, ìdágìrì,
Àdùnní, Àdùnní o, mo dé.
ìdágìrì, àbùkù ńlá kàn mí, ẹ̀gbin ńlá sì jẹ mí. Ìdágìrì, mo wá fẹ́ kọ́ ọ bá mi ṣiṣẹ́, mo fẹ́ kọ́ ọ bá mi lọ sílé Àṣàbí ọmọ Làbákẹ́. Níwòyí ọ̀la, mo fẹ́ káriwo ẹkún sọ́lé wọn.
Àdùnní tọ́tán tí ó jù bẹ́ẹ̀ lọ. Ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kó tó wọn àyàdá sí i. Èmi ìdágìrì tí dá wọn lẹ́kọ̀ọ́ ń ṣe kọ́ńdúkọ́ńdú. Èmi pákúrú lakúrú ọ̀làkúrúkúrú jàgùn. Èmi ọ̀sà tí gbẹ́nu atẹ́gùn jọ̀yàn wàìwàì wàìwàì wàìwàì. Ewúrẹ́ mi sojú bẹ́lẹ́kẹ́ ọjà ní. Dẹ̀ǹgà mi tutù lẹ́yìn ògbóná nù èmi àtijọ́ aláṣejù bomi gbóná ni. Wọ́n sì ó bọ́sẹ̀ ṣe sojú. Àdùnní o, gbogbo iṣẹ́ tó bá ti wọ̀ ọ́ ní kó rán mi. Iṣẹ́ tá a bá ti rán kọ̀ọ̀kan kì í pa kan. Òwò àdá ìpàdá tọkọ ní yọkọ lẹ́nu. Níwọ̀nba àgbà tí ìrókò olúwere ti ní kí n máa dúró tì ọ́, kí n wà lẹ́yìn rẹ gbẹngbẹng. Wọ́n ní kò lẹ́yìn rẹ, wọ́n máa dúró tì ọ́ ni. Gbọ́ Àdùnní, wọn ò ní fi ọ́ lẹ́ngbà kọ̀ọ̀kan nínú ilé wọn. Ariwo ẹkún ti sọ. Àdùnní yọ̀yá.
Ọ̀kàrẹ̀ ìdágìrì, mo fẹ́ kọ́ ọ ṣe wọ́n sì bá bò síbò. Sẹ́ni mọ́jàlè mọ́ tí mo tún gbọ́ mẹ́rán ṣeré. Ọ̀kàrẹ̀.
Àjàó àbúrò mi, bí èmi bá ń wí fún ọ pé kí ni ìmọ̀ ṣe ọmọ wò bíbí ìgbà pé ń fẹ́ràn rẹ ni ṣọ́ọ̀ṣì rí gbogbo ìgbà lèmi máa ń wí fún ọ.
Owó ẹ̀gbọ́n mi.
Tèmi bá ń sọ̀rọ̀ fún yàn, mo máa ń fẹ́ kéèyàn ó gbọ́. Ó dà, tí n bá sọ fún ọ pé omi ń jóná, ó wà pé.
Kò yé mi o. Ẹ ná kíní ń bẹ kí n gbọ́.
Èyí tó ń wò lẹ́nu mi, tí n bá fi gé obì fún ọ, má jẹ́ o, àmọ́ tí n bẹ́ẹ̀ sọ̀rọ̀ fún ọ, mo fẹ́ kọ́ ọ gbọ́.
Ẹ̀gbọ́n mi, kí ló ń ṣẹlẹ̀ gan pàtó kò yé mi.
Yóò dà fún ọ. Kòkó tó o tà fún eégún tí mo pé ọmọ tà fún tó o tà fún ọtí rówó rẹ̀ gbà.
Ẹ wo ẹ̀gbọ́n mi, n tó wà lẹ̀ èso sí lẹ́nu buyọ̀ sí o. Sẹ́rí lájọ́ tèmi ti dáyé, èmi ò rí ibi téèyàn ti ń lóso pòkété, tí ń lóso yan, tí ń lóso.
Kò lè fún ọ.
Ẹ̀gbọ́n mi yóò sin lé, yóò sin lé àfi tẹ́rù ẹ bá fẹ́ burú mọ́ tilẹ̀ ni.
Sọ́ọ́rí gbogbo ẹni tí ó bá ti ṣòwò kòkó lábàá wa yìí, òun tó ń gbọdọ̀ múra bí ògùn ni. Sọ́ọ́rẹ́ mi kìíní tó ń wò yìí, èmi Àdìgún wo ogún lèmi o, ẹnìkan sì jògùn lówó n ò ní gbà kí.
Àṣàbí,
Àwọn kí ló ṣe wọ́n tún bẹ̀rẹ̀ ìjà wọn nù.
ará àdúgbò ẹgbà mi o, ará àdúgbò ẹgbà mi.
Nílé àtọmọ. Kí ló
Àṣàbí, Àṣàbí ni, ẹ wá wò ó, Àṣàbí ni, Àṣàbí ni, Àṣàbí ni, Àṣàbí ni, Àṣàbí ni, Àṣàbí mà ni o.
sọ Àṣàbí bò? Ayé o!
Àdùnní ni ẹbẹ̀ o.
Ayé o!